Ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀. Ṣé dáadáa lẹ jí?
Ẹ káàárọ̀ sá o.
Ó yà mọ́tò, ó yà sàlẹ̀, ó yà òkè, ó yà mọ́.
Ó jẹ ẹran tó fò lórí ìkù.
Ó tún yàrá tó ń fò lórí ìgò.
Those are the people who hosted us and invited us down to this hunting.
And check this out. Shell is back.
Ẹ̀bọ̀n ká kìíní yẹn.
So this
This is how the meat hunted is being preserved.
Oh,
Ọ̀rọ̀ bá paálẹ̀ ni ẹ̀rọ pàwọn náà try.
Ọlọ́run.
Ẹ gbìyànjú.
Ẹ kámẹ́rà mi.
Oh, no problem, no problem. See, look at this. Look at there's a way they put it inside. So it's stuck inside like that.
Ọmọ ní òyìnbó yóò correct.
Ó yìí lọ bẹ́ẹ̀. Ó yìí lọ.